Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa ọdẹ ọdún bíi ṣàlàáfíà lẹ́wà. Yorùbá Nation náà ṣì ní o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ̀yin èèyàn wa, ó tún ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ó tún ti ṣẹlẹ̀ ní Kwara. Ah ah, ó mà ga o. Ọmọ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹnì kan ló mọ̀. Kí ló dé? Níjẹta níjẹta yìí kọ́ ni mo ṣe àwọn fídíò kan nípa àwọn ọ̀dọ́ tí wọ́n wọ àdúgbò tí wọ́n lọ jó ilé àwọn Fúlàní ní local government tó ń pè ní Kaiama Local Government Area. Níjẹta ni mo ṣe fídíò yìí tí wọ́n lọ sunbẹ̀ tán ní pé àwọn Fúlàní ni wọ́n ń gbé ń bẹ̀, àwọn ni wọ́n attack àwọn ọmọ àdúgbò, àwọn ni wọ́n ń pa àwọn àgbẹ̀ tó máa ń lọ sóko, àwọn ni wọ́n ń ṣe oríṣiríṣi fún àwọn ará àdúgbò. Ibẹ̀ ni àwọn ọ̀dọ́ wọ ibi tá à ń sọ yìí. Tẹ́ bá rántí, àwọn ọ̀dọ́ dẹ̀ bọ́n ọ̀dọ́ dẹ̀ ṣe wọ bí tí àwọn Fúlàní tán kọ́lé tí wọ́n dẹ̀ dáná sun gbogbo ẹ̀ pé àwọn ò fẹ́ Fúlàní ní agbègbè àwọn nítorí wọ́n ń pa wọn. Ẹ rántí náà. Bẹ́ẹ̀ ni. Gbà tí mo wá lọ sí comment section ní ìjẹta tá à ń sọ yìí lórí fídíò yẹn ni o, mo dé comment section, èèyàn kan sọ pé, "Ah, ṣebí ẹ̀ ń ṣe tiyín sìn, ẹ má worry, ẹ má worry, nígbà táwa náà bá padà wá fún yín, ẹ ṣáà má máa pariwo pé àwọn Fúlàní tún ti bẹ̀rẹ̀." Ah, lórí comment section mo wò pé, ah, èwo tún ni táwọn bá padà. So àwọn ará bí yìí, wọ́n watch, wọ́n rí bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn wa, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ará bí wọ́n ti padà dé o. Ah, wọ́n ti ṣe bí wọ́n ṣe bọ́n ṣe sọ náà ni wọ́n ṣe. Eléyìí ò ń ṣe ṣeréṣeré mọ́ o. Kò ń ṣe ṣeréṣeré mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọjí ara yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn o. Ẹ má sùn. Ìwọ tó bá ń pa tó yẹ ń pariwo wọ́n Nàìjíríà, ojoojúmọ́ la fi ń sọ. Ó ti wá yí everybody báyìí. Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Wọ́n ní pé àwọn agbésùnmọ̀mí tuntun, àwọn gan ló ya wọlé yìí. Àwọn agbésùnmọ̀mí tuntun làwọn eléyìí. Wọ́n ń pe orúkọ wọn, àwọn kan lè ti gbọ́ orúkọ wọn ṣá. Ìwọ tó bá ti gbọ́ orúkọ wọn tẹ́lẹ̀, ní comment section, jẹ́ ká mọ̀. Wọ́n pa àwọn lè ní Mahmuda. Mahmuda, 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 agbésùnmọ̀mí Mahmuda lórúkọ àwọn eléyìí o. Àwọn eléyìí ni wọ́n ní wọ́n ya wọ ìlú Kwara, ìpínlẹ̀ Kwara. Wọ́n dẹ̀ wọ́n jí àwọn èèyàn gbé rẹ́kẹrẹ́kẹ́ ní àná alánà yìí ni o. Bẹ́ẹ̀ ni, wọ́n jí àwọn èèyàn gbé rẹ́kẹrẹ́kẹ́ lẹ́yìn táwọn ọmọ ọ̀dọ́ ti wọnú àdúgbò wọn gbà yẹn tí wọ́n jóbẹ̀ yẹn níjẹrin kọ́ nìyẹn ẹ̀ tí mo ka news yẹn pé wọ́n jí wọ́n lọ bẹ̀, wọ́n dẹ̀ lọ jó gbogbo àdúgbò yẹn, wọ́n jó ibi táwọn Fúlàní tẹ̀dó sí. Tí mo dẹ̀ check comment section, àwọn Fúlàní sọ pé kò sí wàhálà, ṣebẹ́ ti ṣe tí àwa náà máa ṣe tiwa. Kò pọ́jọ́ 3 o. Níbo làwọn Mahmuda tuntun bẹ̀rẹ̀ tiwọn? Àwọn òótọ́ náà ń pè Mahmuda o, torí Ọlọ́run, Ọlọ́run máa gbà wá kẹ́. Mahmuda group, agbésùnmọ̀mí Mahmuda ló ń pe àwọn eléyìí. Wọ́n dẹ̀ ya wọlé. Wọ́n ní wọ́n tẹ̀ kọ́kọ́ gbogbo àwọn mọ́tò tán jó lẹ́ ń rí. Ṣẹ́rí bọ́n yìí jó àwọn mọ́tò, gbogbo ẹrù táwọn ẹni ẹlẹ́ni, àwọn ará oko tán lọ kó, àtẹ̀mọ̀ bí gàrí lélẹ̀, bí ráìsì lélẹ̀ yìí, òkú tiẹ̀ yé wa. Wọ́n ṣàdáná sun gbogbo ẹ̀. Bọ́n yìí dáná sun gbogbo àwọn dírẹ́fà yẹn lọ, wọ́n jí wọn gbé lọ o. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn àgbẹ̀ tó wà nínú oko náà jí gbé lọ o. Wọ́n dẹ̀ dáná sun bẹ̀ yẹn. Wọ́n náà ló mọ̀ nǹkan tó fẹ́ lọ ṣe fún wọn báyìí. Wọ́n ti kó wọn lọ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn o. Ẹ má sùn. Ìgbà mélòó ni wọ́n máa fi ya wọ ìlú Èkó báyìí? Wọ́n ti ń jí àwọn èèyàn gbé lóní rẹ́kẹrẹ́kẹ́ báyìí. Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti jáde pé, "Ah, bàbá Tinubu, ẹ ṣe ẹ tètè wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ yìí. Ah, eléyìí ó ń pẹ́ jù o. Ó ń pẹ́ jù o. Ah, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ó ń rúgbó bọ̀ leléyìí o." Àti wíwíwí àti sọsọsọ.
Nǹkan tá a fi ń parọ́ pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ nìyẹn. Ah ah, báwo la ṣe fẹ́ ṣe léyìí dà torí Ọlọ́run? Báwo la ṣe fẹ́ ṣe léyìí dà? Ní báyìí, àwọn kan ń pariwo pé, "Bàbá Tinubu, ẹ gbàgbé 2027 lọ́wọ́ báyìí, ẹ kọ́kọ́ ṣe, ẹ kọ́kọ́ settle tilẹ̀." Ẹ wọ́n ní pé bàbá Tinubu, 2027 political election ni bàbá ń jà dù báyìí o. Bàbá ò tiẹ̀ ráyè tiyín. Àwọn kan tiẹ̀ ń ṣe ẹ̀fẹ̀ pé bàbá Tinubu ti ní pé káwọn DSS sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà pé kán jà fúnra wọn. Ẹ jà ká jà fúnra wa báwo? Ṣé gbébọn lé wa lọ́wọ́ ni? Tẹ bá rí ìbọn tó wà lọ́wọ́ àwọn ará bíi, ó mà ṣe o. Tẹ bá rí irú ìbọn tí àwọn ará bíi ń gbé dání, ìbọn tí ó wà lọ́wọ́ àwọn DSS ló ń gbé o. Irú ìbọn táwọn DSS ń gbé, kò ń ṣe àwọn eléyìí ń ṣe AK o, wọn ò bá yín gbé AK o. Ìbọn ní machine làwọn lè ń gbé dání o. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Àfi k'Ọlọ́run gbà wá. Now, nǹkan tó wá ń ya èmi lẹ́nu nísìn ni wípé àwọn ará bíi wọ́n wọlé o. Àwọn tó ń pè Mahmuda, wọ́n wọlé, wọ́n jí àwọn èèyàn gbé lọ. Àwọn ọlọ́pàá tí wọ́n ní àwọn wá, kí ló ń pè, wọ́n wá ẹni tó darí àwọn tí wọ́n lọ jó ilé àwọn Fúlàní gbà yẹn, tó ń wá leader àwọn gbà yẹn. Àwọn sójà ká tó wọn tó ṣẹlẹ̀, wọ́n láwọn sójà ti dé ńgbà yẹn bọ̀ ń sìn táwọn ilé wọlé ń bo làwọn sójà àtọlọ́pàá wà, àárí wọn kàn yọjú o. Kò sí anybody tó ń sọ kankan pa. Ọmọ Yorùbá, ẹ jára yín. Eléyìí fi túmọ̀ sí wípé àwọn sójà tí wọ́n ya wọlé yẹn, àwọn sójà Fúlàní ni wọ́n. Àwọn ọlọ́pàá tán ya wọlé ńgbà yẹn tán láwọn wá leader wọn, àwọn ọlọ́pàá Fúlàní ni wọ́n. Ah, mo rẹ́rìn. Tó bá ní pé àwọn, kí ló ń pè, àwọn Boko Haram kan pé wọ́n ti repent, pé wọ́n ti di àtúnbí, pé àwọn máa mú wọn wá sínú society kan wá join ọlọ́pàá. Àwọn tán repent tán dàtúnbí yẹn, àwọn gangan lọ, àwọn ni wọ́n join sójà. Tẹ́ bá mọ̀, àwọn gangan ló ń sá kiri tán, ara wọn náà ló ń jà fún. Ẹ lajú ara yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọjí ara yín. Tán bá ti mú wọn, àwọn máa ní ẹ má pa wọ́n, wọ́n máa di àtúnbí, a máa send wọn lọ sí rehabilitation. Àwọn ọlọ́pàá tí wọ́n ń jáde, tí wọ́n wá ń pa àwọn èèyàn wa báyìí. Àwọn ọmọ ọ̀dọ́ wọ́n ya wọ Kaiama Local Government ní Kwara láìpẹ́ tán dáná sun gbogbo ibẹ̀ yẹn. The next thing, wọ́n láwọn sójà àti ọlọ́pàá wọ́n ti débẹ̀, wọ́n ti ń wá àwọn boys tán ṣiṣẹ́ yẹn. Now, àwọn Mahmuda wọlé, wọ́n jí àwọn èèyàn gbé, wọ́n ṣe yàmàyàmà. Àárẹ̀ àwọn sójà kan yọjú o, àbẹ̀rẹ̀ àwọn ọlọ́pàá náà tán yọjú. Gbogbo nǹkan tán jó tán bàjẹ́ òun là ń rí. Wọ́n dẹ̀ jí àwọn èèyàn gbé, wọn ọlọ́pàá ò yọjú pé pé ẹ̀ka lọ wá wọn bó lọ́ wà, àárí kankan gbọ́. Yorùbá Nation lọ́nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Ìwọ tó báyìí ń pariwo wọn Nàìjíríà àti sọ́sọ́sọ́, a dẹ̀ máa continue máa sọ ni pé Yorùbá Nation nìkan ló lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti pariwo síta o pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, bàbá Tinubu, ẹ tètè wá nǹkan ṣe sí o, ẹ wá nǹkan ṣe sí. Ah, bàbá Tinubu gan wà ní France báyìí. Ẹ ok, wọ́n ní from Paris ni bàbá Tinubu ya, bàbá Tinubu tún yà wọ London. From London, bàbá Tinubu dẹ̀ máa lo ọ̀sẹ̀ 2 pé kí wọ́n tó wọlé wá. Àfi kí Elédùmarè gbà wá. Wẹ́ẹ́ ní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa. Mo kàn ní kí n jẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ ni o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni ó bá ní amáde òun là ní dé bá o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.